Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àkànkẹ́ wèrò wèrò lẹ́yìn ẹ̀ ò ń jọlá ìwà rẹ̀. Alice Liz aya ọba Alice. Kí ló dé tẹ̀ wá ń flag náà? Kí ló dé tẹ̀ ń flag? Ah ah. Ṣáà ń jà ni? Àwa ò jà, àwa ò jà. Hey! Àkànkẹ́ wèrò lẹ́yìn ẹ̀ o, omi jọlá ìwà rẹ̀. Aya rẹ̀ bọ́ba ṣèlú wèrò lẹ́yìn ẹ̀ o, òun jọlá ìwà rẹ̀. Yèyé mẹ́ṣọ́ wèrò lẹ́yìn ẹ̀ o, òun jọlá ìwà rẹ̀. Ẹ́ ìwà ló yẹ ká lò ó, Lizzy. Ìwà ló yẹ ká lò, ọmọ Àǹjọ́rìn. Ìwà ló yẹ ká lò, ọmọ ọba ńlá. Ìwà ló yẹ ká lò, inú bíbí ṣiṣẹ́ àdánwò ni. Ó pọ̀ ẹ́. Lizzy Anjorin, ìwọ lọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́. Ẹ kú òǹbẹ̀, ọmọ tó ń ròyìn títí ayé, ọmọ tó sọ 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 sọ, ọmọ tó gbé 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 gbé, ọmọ tó pa pa, ọmọ tó pa tó kù tì. Ṣé Lizzy wàá kéré nu ayé ni? Ṣé dọ́tà mi wàá kéré nu ayé ni? Ṣàkànkẹ́ wàá kéré nu ayé ni? Ṣé mọ́mísí Florida kéré nu ayé ni? Ṣọmọ ìyá stop ṣe bẹ́ẹ̀ kéré nu ayé ni? Ẹ wò wá wò kéré, àwa tóbi, àwọn náà kúrú, wọ́n ń garùn ni. Ṣé lè léyìí tá a wà yìí, ọwọ́ yóò ràn, ẹ̀mí yóò gbé ẹ. Lizzy Àkànkẹ́ mi, gbà síbẹ̀, gbà síbẹ̀. Ẹ wo ohun tó bá wù yín ká ẹ forí gbá. Princess ẹ̀ Tolúwalọpẹ́ Àjíkẹ́ Àdè, mo kí ẹ ojàre. Gbogbo ẹ̀yin èèyàn pàtàkì pàtàkì. Ah ah. Àbíkẹ́ Jagaban, ọmọ nìyẹn mẹ́wàá láká èèyàn yìí. Ah ah. Àbúkì Jèsè, èèyàn yìí, gbogbo ẹ̀yin èèyàn yìí yẹn, ẹ máa bá mi dárúkọ wọn síbí kí n máa gbé fún wọn sí màmá ọmọ ológo. Ṣé Àkànkẹ́ mi wá kéré dùn ayé ni? Very Dark Man, mwah, mwah. My compatriot, my able compatriot brother, mwah. Mọ̀mí Anamayowa tó rọ́gẹ̀dì rú wọn jẹ́. Anybody, ẹ máa bá mi dárúkọ wọn sí bí ká máa kí wọn, ká máa fún wọn, ká máa kí wọn. Gbogbo ẹ̀yin warriors, mo gbé fún yín, èèyàn ní ẹjọ́. Gbogbo ẹ̀yin ìyá bàbá, gbogbo ẹ̀yin èèyàn, in fact, ẹ dúró ná. Ẹ̀yin tí kò tónú, kí ló dé? Ah, ṣe fẹ́ pa mí ni? Ah, ó tẹ̀ tó lára mo ní ẹ̀wọ̀ ẹ̀jọ̀ ẹ̀jọ̀ ẹ̀jọ̀, ẹ má pè mí mọ́. Ẹ̀yin ìyẹn má pè mí mọ́. Kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn? Kí ló dé? Àǹtí mi lọ Ọlábísí, ìyàwó gómìnà dúdú, kí ló dé? Àǹtí Bísí, ah, tí ó bá yẹ pé ẹjẹ́ àǹtí mi ni, wàláì máa ti block yín. Kí ló dé? Ọ̀rẹ́ mi lákùrẹ́, ọ̀rẹ́ mi Adébọ́lá lákùrẹ́, kí ló dé? Ẹ̀yin èèyàn máa parí kẹ̀, ẹ ṣàánú mi. Kí ló dé lẹ́gbẹ̀ẹ́ òróró ọ̀rọ̀ Yàyà Gàmbàrí, ẹ̀yìn Yàyà Gàmbàrí, ẹ̀yìn tá mo tún nìyẹn náà. Ah, ẹ̀yin èèyàn, ẹ try mi ní wáyé tì. Mọ́msí London, mọ́mí Lizzy London, Chief Mrs Faramade àti bíi aláṣọ àdúrà mi ní wáyé tì. Mami ìyá kẹsẹ̀ tì yéé, àwọn èèyàn máa jẹ́ ń sun. Mo pé ẹ gbà mí, ẹ gbà mí. Dago 2 òru làwọn èèyàn máa fi àti bí n pé alátúnṣe mi tì lóru láago 2. Èmi màmí ìyá kẹsẹ̀ tì àti bí n pé látúnpera wa látún sọ̀rọ̀. Yomi Fábíyì, ẹ̀yin ẹ pagbo yín mi ká èèyàn mi, brọ́dà mi Tóyìn gangan, Tóyìn ìdó gangan mẹ́wàá láká, mo ti pè wọ́n. Lárí Aristobon, èèyàn yìí Straight from the heart ń ẹ mo gbé fún ẹ ń ẹ abiyamọ ayé, abiyamọ tù. Àwọn èèyàn, ẹyẹ èèyàn, wọ́n wá ń dàbò wọn, wọ́n wá ń dàbò wọn, wọ́n wá ń dàbò wọn. Alábòsí ni mí gbé fún wọn. Ẹ̀yin èèyàn, ẹ kú iṣẹ́ takuntakun. Bàbá Gaddafi mi ní wáyé tì. Èèyàn ní gbogbo yín. Sísà mi tó wà ní kínní Dublin yìí, kí n má forúkọ àǹtí ìṣe náà nà. Ta ló fẹ́ kí n má dárúkọ àǹtí yìí nà? Alábòsí ni mí, èèyàn yìí. Ẹ̀yin kẹ̀, ẹ̀mí yóò gbé, ẹ̀mí yóò gbé. Mo tún sọ fún yín pé Sọjí ẹ, Sọjí ò lè kíyèsára ẹwà blogs gbogbo yín, mọ́mí Don Davis. Mo sọ fún yín pé ẹ̀mí ìyá ńlá ìyá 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 yín ò gbé. Gloria Popsi, ṣé Nàìjíríà ta wà yìí, Nàìjíríà ta jọ wà yìí, olú àǹtí Ṣọlá Yusuf. Mi ẹ jẹ́ kẹ́mi sọ̀rọ̀, ṣe bẹ́ẹ̀ mi ni mọ̀ sí ẹ̀ ó ṣe gẹ́tẹ̀, ṣé kò yé yín? Ẹ mo ní kan táwọn kan church. Mo ti mọ̀nà iye yìí ná, rárá kò ní padà, Jésù lọ́nà iye náà, èyí tó ń lọ sílé ògo. Èmi tí mo mọ̀nà, tí mo mọ̀nà iye, tí mo mọ Jésù, èmi àwa dúró síbi àbòsí, màá bó síbi ìbanilórúkọ jẹ́, màá dúró níbi tẹ́ ẹ ti ń ba ayé èèyàn jẹ́, tẹ́ ẹ fi ń tún ti yín ṣe. Èmi á dúró síbi tó jẹ́ pé kẹ́ ẹ parọ́, kẹ́ ẹ wá fi gba owó lórí social media, òun lẹ fi ń kọ́lé, lẹ fi ń ralẹ̀, lẹ fi ń ra mọ́tò. Kẹ́ ẹ parọ́, kẹ́ ẹ fi ba ayé èèyàn jẹ́, nǹkan tẹ́ ẹ ń ṣe ni. Èmi àwa wà lọ́dọ̀ yín, Ọlọ́run má jẹ́. Èmi màá wá kúkú gbóná ikú òṣì táwọn ìyá yín kú. Èmi máa jẹ́ kó rí mi yí káyé mi tó kí n tó dòkú. Ọlọ́run má jẹ́. Èmi ni máa wá gbẹ má yé tí n máa gbẹ láì ṣàìsàn. Èmi máa wá gbẹ bí ọ̀pẹ láì nítorí ìkíni. Ọjọ́ alẹ́ dà. Ẹ̀rọ àti bí pé aláṣọ àdúrà pẹ̀múpẹ̀mú sísítà mi, àwọn olóyè gidi, àwọn èèyàn pàtàkì pàtàkì, wọn lè bóde, wọn lè bóde. Olórí burúkú tilẹ̀kùn mọ́rí, kò lè bóde. Ohun tó dáa ni kéèyàn dáa, kó o lówó, kó o ṣiṣẹ́ lu òyìnbó, kó o wá sílùú ẹ̀, kó o wá ṣe dáadáa. Wọn lè dé Nàìjíríà, wọn ò rógolo, ògo ẹ̀ǹkùlé náà ń lò. Ológo bákíàtì, gbogbo èèyàn ló wá ṣòye lé, àwọn èèyàn ló wá gboyè pàtàkì pàtàkì. Onílara ẹ̀dá olè ọ̀bì ó lè wá gboyè, ó lè wá gboyè. Ìyá àdí ìbàjẹ́ tó kún bọ́ á ṣí èrè, ó lè wá gboyè. Ó rí báwọn ọmọ inú ẹ ṣe ń ṣe dáadáa. Ah, Àbíkẹ́ Jagaban mi ní wáẹ̀tì sísítà mi, ṣé o rí orí bó ṣe gbé orí bó ṣe kà sókè? Ah, àwọn èèyàn rè. Àbíkẹ́, Àbíkẹ́, Àbíkẹ́ gẹ̀, Àbíkẹ́ gẹ̀, Àbíkẹ́ Jagaban, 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 Jagaban. Àwọn tí fẹ́ nìyẹn. Ẹ bá mi káyàbá nífẹ̀ẹ́ Ọọ̀ni kérégédìtì kẹ̀kẹ́ dídìdì kẹ̀rẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Ẹ Àbíkẹ́ mọ̀mí tí mi, Àbíkẹ́ mọ̀mí Àǹjọ́lá, Àbíkẹ́ ẹ bá náwó, Àbíkẹ́ ẹ bá náwó, Àbíkẹ́ tìdìdìdẹ́dẹ́ tìtìtì kẹ́kẹ́ tìtìtì kẹ́kẹ́ tìtìtì kẹ́kẹ́ níbi tàbí kẹ́ náwó lọ́wọ́. Àwọn olòṣì wọ́n á máa nájú, àwọn olòṣì wọ́n á máa nánu, àwọn ìkà ẹ̀dá wọ́n á máa nájú, ẹ wọ́n á máa ṣékè gẹ́gẹ́, a máa tà wọ́n lára. Ojú wọn ó dùn wọ́n. Àbíkẹ́ ọmọ, tí Àbíkẹ́ bá múra tán báyìí, ọmọ yìí, èèyàn máa ṣe dáadáa bẹ́ẹ̀. Èèyàn máa ṣerú eléyìí, kò ní sẹ́ni ire tó máa súnmọ́. Àbíkẹ́ máa ṣe dáadáa, ọba ò ní súnmọ́, ìjòyè ò ní súnmọ́. Ẹ̀yin ò lè wà lé. Iṣẹ́ ọwọ́ yìí ni, iṣẹ́ ọwọ́ yìí ni. Gbogbo ẹ̀yin tẹ̀ support straight from the heart, mi ní wá yín tì. Tí Warriors blog, mi ní wá yín tì. Sí mama ọmọ ti Germany yẹn, ọmọ dáadáa, ọmọ ológo, Mrs Original Confirma. Tẹ́ ẹ bá ti ráwọn Mrs Original Confirma yẹn, wọ́n máa ń dúró tán ni. Ah, sí mama, òun àtọkọ ẹ̀ lọ́ọ̀fù ara wọn dànù dànù. Sí mama, ó gbọ́dọ̀ máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kára máa tà wọ́n, máa pẹ́pẹ́ wọn. Ó mọ̀ pé Mrs ni wọ́n confirma.
O rẹ̀ níbẹ̀ dọ́kọ, ó jẹ́ kọjá ìyá rẹ̀, o tún wá lọ fẹ́ handsome guy. Ọkọ ẹ̀yẹn handsome gangan, ọkọ sí màmá ẹ̀yẹn handsome gan. Èmi like àwọn young couples kọ́ra máa ṣe bẹ́ẹ̀ mi àti bọ̀dá Àdìsá náà ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ̀rí bọ̀dá Àdìsá ní ìsìnkú ẹ̀ ti yọ, àwa náà ti gánú ayé. Ọjọ́ wà wà lọ́wọ́lọ́wọ́. Ẹ mo tún rí èèyàn kan straight from the heart, ohun ẹ̀ ò ní há. Mi ò mẹ́ni tó wà lábẹ́ ìkíní yẹn, ṣùgbọ́n lágbára Ọlọ́run, inú yẹn á máa dùn ni. Ó ò ní sọmọ nù, ó ò ní sọkọ nù, ayé ò ní dojú ogun kọ ẹ. Lárí àrí stubborn stubborn, lárí tèmi láyọ̀ àrí stubborn tèmi. Bó o bá ti ń wo wájú báyìí, wàá máa bá àánú pàdé. Bó ń wọ ẹ̀yìn, wàá máa bá àánú pàdé. Gbogbo ibikíbi tó bá ti ń débọ̀, wàá máa bá àánú pàdé ni. Mẹ́wọ̀láká, wọ́n ní mẹ́wọ̀láká, mẹ́wọ̀láká. Tó máa ń sọ fún yín pé lórí social media, wọ́n máa ń ta nìyá mẹ́wọ̀láká. Èmi mọ́mí ẹ̀rì Ọlọ́run ó máa sọ fún yín pé mọ́mí ọba ńlá ó like mi dákúdákú. Mẹ́wọ̀láká ò ṣe ní like, she's Mrs. Ìyàwó Àdìsá, mẹ́wọ̀láká, ìyàwó Àdìsá. Àwọn tèmi ò jẹ́ sílẹ̀, wọ́n ń ṣàbòsí. Ẹ lè ra àwọn tó máa wà ní side tèmi tó máa ṣe àbòsí. Ọlọ́run, wọ́n máa ń sọ̀rọ̀ dáadáa, wọ́n ṣám ṣám ṣám, wọ́n dúró re. Mẹ́wọ̀láká, I love you dákúdákú dànù dànù. Bukky Jesse, Bukky Jesse, wàhálà ìkẹ́ ẹ̀gbẹ́ ọ̀bẹ sí Bukky Jesse lọ́rùn, ó máa ṣe òótọ́ tiẹ̀. Ọlọ́run kankan ṣe tí mo fi like Bukky ni. Ọlọ́run, Bukky máa sọ òótọ́ ọ̀rọ̀, á sọ òótọ́ ọ̀rọ̀ yẹn, á sọ dojú pé ẹgbẹ́ ọ̀bẹ lé mi lọ́rùn. Bukky ò sí lẹ́yìn alábòsí. Ṣẹ́ẹ̀rọ Bukky Jesse má bá yín ṣàbòsí. Ọlọ́run, ní gbogbo orí social media bẹ́ẹ̀ bá ṣàkíyèsí, Bukky Jesse ò ń bá mi wí, kò ń bú mi. Ọlọ́run, wàhálà àwọn àti Genesis bó ṣe lo tó. Ó ní à mọ́mì yẹn, mi kàn fẹ́ sọ̀rọ̀ wọn ni. Bukky ó mọ̀ pé olóòótọ́ lèmi. Bukky, reason tí mo fi like Bukky gan, Bukky Jesse nìyẹn. Ọlọ́run, Bukky ò sí kò ní ṣàbòsí. Bukky Jesse, sister mi, I love you dákúdákú. Ọlọ́run, Bukky Jesse, I love you dákúdákú. Èèyàn ni ẹ́, gbàgbé wèrè, gbàgbé wèrè, èèyàn ní Bukky Jesse. Yàrá máa wò títí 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 mo rí Yàyà Gàǹbàrí, ọmọ mi Yàyà Gàǹbàrí. Kí ló kàn? Yàyà Gàǹbàrí dúró tán ni. Bó o bá ń gbé, bó o bá gbé, ó dúró tán ni. Mo tún rí sister mi Yàyà Gàǹbàrí yẹn, kò tí ẹ̀ ràn anybody láti ilẹ̀ ni. Tọ́ bá ní nínú àwọn youth tó máa kọ́kọ́ gbà award lọ́wọ́ tèmi, ọmọ Yàyà Gàǹbàrí yẹn máa kọ́kọ́ fún, torí kò ní gbà ọmọ tí kò ní dó yàyà tí ò ń dódò owó data, yàyà ò ń dódò owó data, yàyà ò ní dúró dowó data. Yàyà ó máa ṣe tí òun báwo. Ọmọ tó ń ṣiṣẹ́, ọmọ tó wà ní side tiwa, àwọn òun ṣọlẹ̀, wọn ò ṣe bá bí àǹlà ẹ́, wọ́n ò ṣe bá bí àǹlà. Mo wá rí títí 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 títí, mo rìn síwájú ni mo bá tún lọ rí àti Olúṣọlá Yusuf. Mi ní wáyé tì àti àwọn tí Alice nìyẹn, wọn ò fi Liz sílẹ̀, àwọn dúró tì throughout ni. Ó ti pẹ́ tán ti wà lẹ́nu ẹ̀. Èèyàn ni wọ́n, èèyàn ní àti Olúṣọlá Yusuf. Mọ́mí Bímpé aláṣọ àdúrà, mọ́mí Bímpé ìyá aládùúrà, àwọn ìyá aládùúrà ni wọ́n, wọ́n ń gbàdúrà dẹ̀ tún rí sáyà àdúrà lára wọn. Gbogbo àwọn ọmọ tó tara wọn jáde báwa rí wọn. Ọmọ kékeré gan fi gẹ́gẹ́ ni wọ́n sì lọ interview rẹ̀. Ọmọ kékeré, ọmọ kékeré, BBC interview ọmọ ẹ̀ bá ti rí wọn máa ń dúró déédéé ni. Àwọn ọmọ alálùbáríkà, ọmọ mi Bímpé aláṣọ, last born wọn nìyẹn. Tẹ́ ẹ bá rí Very Dark Man, èèyàn ní Very Dark Man, èèyàn ní Very Dark Man, Very Dark Man. That's my brother, ọmọ Nàìjíríà rere. That's my brother, good compatriot ni. Mo like ẹ bàjẹ́ bàjẹ́, mo gbé e fún ọ̀tọ́ máa analyse, àwọn analyse dáadáa ni. Àwọn èèyàn pàtàkì pàtàkì. Mo kí gbogbo ẹ̀yin èèyàn, mo ti kí straight up from the heart. Ẹ má yẹ kí n máa tuntun orúkọ pé ẹ má bá mi tún dárúkọ àwọn ẹlòmíì. Mo like àwọn èèyàn pàtàkì dáadáa, àwọn èèyàn tó dáa. Mummy Ellen, God bless you. Mi ní wá yín tì. Àwọn ọmọ yín ò ní, wọn ò ní dídakúdà. Mummy Ellen, àǹtí Ellen, Ellen Ògúndìmú, ẹgbàá méjì ò gbọ́dọ̀ jára wọn níyan bí kan bá pé báyìí sí ìkejì àmọ́ pé bá a wà. Olóyè tiwa nìyẹn, yèyé bọ̀rọ̀ kìíní Ẹ̀gbá lọ́dọ̀ wa ń bìrè wà. Àǹtí mi nìyẹn, senior mi àgbà pàtàkì pàtàkì. Èmi àti wọn ti jọ àjọ wà ní Ẹ̀gbá, Ẹ̀gbá royà ni. Àǹtí mi dẹ̀ ń ṣe dáadáa nu ẹgbẹ́.
Ọlọ́run, àwọn tó tẹ̀ bá wa gbẹgbẹ́ wa torí rú àwa báyìí kí ni kí àmọ́ ti dé bíbí platform àná ọ̀nà tún máa ń rán mi létí nǹkan mi ní rántí. Àǹtí Ellen, ẹ rí bí ìyá ẹ rí báyìí wọ́n ṣe dáa ni. Àǹtí Ellen, mo fi Ọlọ́run búra, bí àǹtí Ellen ṣe wà yẹn, kó kú ọ̀la táyé máa parí àwọn àtàbí kẹ́gàgà bá máa parí ìjà wọn. Nǹkan kan tí mo fẹ́ kí àwọn èèyàn bá mi ṣe láyé mi nìyẹn, tí mo ń bẹ̀bẹ̀ lọ́wọ́ Ọlọ́run, ah, tí mo dẹ̀ pọ̀ lọ́run máa ṣe. Brọ́dà mi Latisnẹ́, Latisnẹ́, olórí wa àtàtà, mi ní wá yín tì. Ọlọ́run ojú òní tì yín. Latisnẹ́, máa kéré oko délé, àmì ní wá yín tì. Ah, ẹ̀pà gboyí mi ká olè lé ẹ̀pà, ah, kòbókò fáwọn olórí burúkú, ẹ̀sà bíngò wà fẹ́ kú. Ẹ̀pà gboyí mi ká brọ́dà mi, tẹ́ńṣọ̀n gbé fún tẹ́ńṣọ̀n fún jẹ́ tẹ́ńṣọ̀n, ọwọ́ mi méjèèjì lókè. Ẹ̀pà gboyí mi ká, mi ní wá yín tì. Mọ́mí Erelú, mi ní wá yín tì. Erelú Victoria, ìyá wa, ìyá dáadáa, màmá Erelú nìyẹn. Màmá yẹn ló kọ́kọ́ ń sọ̀rọ̀. Màmá yẹn, màmá dáadáa ni wọ́n lẹ́gbàá òróró ọ̀rọ̀. Brọ́dà mi, mi ní wá ẹ̀ tì. Ojú òní tiẹ̀ lágbára náà, ojú òní tiẹ̀, ó máa kéré oko délé. Gbogbo ẹni tó dúró pòun fẹ́ gbógun tiẹ̀ báyìí, wọn náà máa fọ́ ara wọn ṣera wọn. Tóyìndé Ọ̀gàngàn, my beautiful daughter, daughter tèmi ni, èmi ìlè bí lọ, ṣùgbọ́n ọmọ tèmi ni. Ọlọ́run tó bá ní àwọn ìyá ẹ̀, ó máa sá àwọn ìyá tiwa lórí social media nìyẹn. Inú wa tiwa ń dùn gan pọ́n tẹ̀ ń pè wá ní ìyá, torí pé tó bí wọn lọ́mọ, ṣùgbọ́n ń pè wá ní ìyá. Ọlọ́run ṣe wá ní àwọn ìyá pàtàkì. Ẹ Ọlọ́run ní ṣe ní àwọn ìyá àjà àràbùkà. Gbogbo àwọn èyí tó dáa tán rówó ṣiṣẹ́ yẹn, àwọn tó rówó ṣiṣẹ́, àwọn olóúnjẹ gidi, àwọn tó ń jẹ gidi lórí social media, àwọn èèyàn ọmọ pàtàkì pàtàkì, ọ̀dọ̀ tèmi náà wà. Àwọn tó ṣiṣẹ́ dáadáa, àwọn tó wà nílé ọkọ, ọ̀dọ̀ tèmi náà wà. Ọ̀dọ̀ wa bí náà wà. Àwọn oníṣẹ́ dáadáa lọ́wọ́, ọ̀dọ̀ tèmi náà wà. Kì í ṣe àwọn olórí burúkú, àwọn rádaràda, àwọn tó jẹ́ pé òbò náà àwọn ìyá wọn wà tà lórí social media, wọ́n dẹ̀ máa tòbò pẹ́ àtòbò jẹun gbogbo wọn. Sister mi Yèyé Lábísí, kí ló dé ẹ fẹ́ pa mí ni? Irú sister mi Àǹtí Lábísí, wọ́n fẹ́ pa mí. Ìyàwó gómìnà èèyàn dúdú, ẹ má pa mí, kí ló dé? Wọ́n fẹ́ pè mí pamọ́ pé ẹ gbà mí. Àǹtí Lábísí Bello, kí ló dé? Kí ló dé? Kí ni mo ṣe fún yín lórí ọ̀rọ̀ Liz? Kí ló lè tó yẹ? Ẹ má pa mí, ẹ má pa mí. Mo bá dẹ̀ àwọn èèyàn pè mí o, àwọn èèyàn pè mí o. Àmọ̀rí, my beautiful daughter Àmọ̀rí, ẹ̀rí kọ́ Àmọ̀rí fine. Lórí àwọn tí wàá gbójú jáde, wọ́n ń ṣe dáadáa, wọ́n dẹ̀ máa ṣe dáadáa nù ayé ni, wọ́n máa rí ṣe ni. Tó bá wù yẹn flag mi kéèyàn mẹ́ta máa sọ tèmi. Ah, mo kí gbogbo yín o. Mo wá kí gbogbo ẹ̀yin abiamọ, gbogbo ẹ̀yin abiamọ, gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́ndà tẹ́ pera yín ní warriors yẹn, ojú òní tì yín. Mọ̀mí Anamáyọ̀wá, mọ̀mí Anamáyọ̀wá, èèyàn ní ẹ̀ wo, mo gbé fún ẹ, mo pàtẹ́wọ́ fún ẹ, ọmọ ní ẹ, ọmọ ní ẹ, ọ̀dọ́ tí wà níwọ̀ wá, olóríire èèyàn. Anamáyọ̀wá, she is my junior sister, ọmọ dáadáa ni, ọmọ dáadáa ni Anamáyọ̀wá. Inú mi dùn pé Anamáyọ̀wá, èmi àti ẹ̀ tún jọ wà báyìí nísìn, bí Anamáyọ̀wá àti ẹ̀ tún jọ wà, jọ ń kíra wa, jọ ń pera wa. Anamáyọ̀wá mi ní wẹ́ẹ̀tì. Princess Mopélọ́lá Dífà ẹ, Princess Mopélọ́lá kò jẹ́ síbi ìbàjẹ́, olówó lọmọ yẹn, òun ò ń ṣàkúṣe èèyàn, ẹbí ò pa mí ní wá ẹtì, ẹ jọ mí ní wá ẹtì. Èèyàn kan ní mọ̀mí Ọbálá, please mention my name o. Káì, kí lorúkọ yìí? Ẹ jẹ́ n wò, ẹ jẹ́ n wò. Kẹ́ni yẹn tún ní jẹ́ mention my name yẹn, mi rí. Àmọ́ gbáyéyé, àmọ́ àmọ́gbọ́n àmọ́ ẹ àmọ́ àmọ́gbọ́njayé rẹ̀ mí Janet, mi ní wá yín tì. Gbogbo ẹ̀yin èèyàn pàtàkì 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 tẹ́ ẹ̀ dìde fún Liz, ẹ̀yin ìyá yìí, ẹ̀yin ìyá pàtàkì tí àwọn ọmọ yín máa ní ògo ní ayé, tẹ́ ẹ̀ mọ̀ pé àwọn ọmọ yín máa ní ògo láyé lórúkọ Jésù, tẹ́ ẹ̀ dúró tọmọ yìí, àwọn ọmọ yín ò ní ṣe ẹ̀sín. Tó bá ku ìṣẹ́jú kan kí olóore àwọn ọmọ yín jì sí kòtò, mọ̀nàmọ́ná máa ṣiṣẹ́ ìyanu. Mo mọ̀ pé Liz ó ní èèyàn gidi lẹ́yìn. Liz, ah, ọlára ó lè nìyàn, Àkànkẹ́ Adé o mẹ́lò, ọmọ elénìyàn, ọmọ elénìyàn tí kú ayé ò gbọ́dọ̀ pa ni. Ruth Sabe, my beautiful sister, èèyàn yìí, ah, mi ní wá ẹtì ọ̀rẹ́ mi Rufus Sabe, Ìyá aláàánú tó ń fowó ṣàánú. Rufus Abbey kò kì í ṣe èèyàn bíi. Mo like nǹkan tó ṣe last time yìí. Ìwọ bá wọn ṣe dá padà ibi. Rufus Abbey, that's the main reason I love you and I will continue to love you. Rufus Abbey, I will continue to love you. Ṣé ẹ rí, èmi sọ fún yín pé 2024 yìí, ó máa yàtọ̀ sí ìta àti ṣe tẹ́lẹ̀. Àwọn kan ò lè wá síbì kan kan wá ní àwọn fẹ́ máa, àwọn máa jókòó, àwọn fẹ́ máa bá yé àwọn èèyàn jẹ́. Wọn ò lè, ẹ lè bá yé àwọn èèyàn jẹ́ ká máa jókòó ká máa wò yín. Ọbalẹ̀ Elizabeth ni èmi ń jẹ́. Àwọn kan á pè mí stop ṣe bẹ́ẹ̀, àwọn kan á níjọba, àwọn kan á ní onífolójú, àwọn kan á ní visa scammer, àwọn kan wọ́n tún ti ń pè mí ní yòólè ní ìsìn. Orúkọ náà ni, orúkọ náà ni. Ẹ pè mí Ọbalẹ̀ Elizabeth ìyóòlè, orúkọ náà ni. Ẹ̀yin lẹ́kùn mọ́ rí ìṣẹ́ fi pè mí bẹ́ẹ̀, ó dẹ̀ máa dá yín lò. Mọ́mí Adépéjú, wọn ní in fact Lizzy should not even talk. Kò ṣe ní sọ̀rọ̀. Gbogbo ìtẹ́ ìsọkọ́ ẹ̀ ní kí Lizzy máa sọ̀rọ̀. Gbogbo ìtẹ́ ìgbé yẹn, ẹ má gbé wá. Lizzy ò ní sọ̀rọ̀ báwo? Akànkẹ́, wọn ò ní fi ẹ́ pamọ́, kò sẹ́ni máa fi ẹ́ pamọ́. Wọn ò dẹ̀ ń dóhùn màgógó lẹ́nu. Iṣẹ́ ibẹ̀ yẹn gangan nìyẹn, ohun yẹn gangan ni wọ́n ń wá. Kó o má sọ̀rọ̀ lórí social media ìmọ̀ ni ó máa sọ̀rọ̀. Akànkẹ́, tán bá níta ló sọ bẹ́ẹ̀, sọ pé mi Ọbańlé Elizabeth ni mo sọ bẹ́ẹ̀. Èmi ni ìyá ẹ lórí social media. Ẹ bú mi, ẹ pè mí ló lè máa dá yín lò. Liz, má ṣeré kéré. Tó bá ti di ní òru ni kó wá bí alẹ́ ọ̀gànjọ́. Gbogbo àwọn tó wà nídìí ogun ayé ẹ, gbé wọn ré. Ó má ò ní ṣépè fún wọn báwo? Ta ló ní kó má ṣépè? Èmi ìyá ẹ ló máa fi wọ́n ṣépè sẹ́. Mo ní kó fi wọ́n ṣépè, ó máa ṣépè fún wọn ní èpè lọ́rọ̀ wọn gbà. Ta ló máa ní kó dákẹ́ kó má ṣépè? Ó máa ṣépè. Èmi ìyá ẹ mo sọ bẹ́ẹ̀, ó máa fún wọn lépè. Èmi ò mèpè, iṣẹ́ CAC ni mí, torí ń bá ṣe kò yé mi, mi ìmọ̀ mi ní lè sọ délẹ̀, torí ẹnu àṣẹ lèmi ní. You understand? Lizzy, ó máa wà lórí social media, ó máa dún ni. Àfi tán bá dáwọ́ ìbàjẹ́ tán ṣe dúró, àfi tán bá ti dáwọ́ ìbàjẹ́ tí wọ́n ń ṣe dúró. Ẹ ní dáwọ́ ìbàjẹ́ tán ṣe dúró, ẹ máa ní kí Lizzy dákẹ́. Lizzy ò ní dákẹ́ fẹ́ anybody. Ẹ wò, èmi ìyá ẹ ni mo sọ bẹ́ẹ̀. Ọlọ́pàá, ẹni kọ́lọ́pàá Nàìjíríà wá gbé mi. Èmi ìyá Lizzy ni mo sọ fún yín pé kò ní dákẹ́. Lizzy máa dákẹ́ fún yín fún kíni? Ọlọ́run má fi ọmọ tèmi pa, kò ní fi pamọ́. Ó máa dúró, máa sọ̀rọ̀. Ẹ̀yin lẹ máa dákẹ́, ẹ̀yin lẹ máa yé fi owó orúkọ ọmọ mi gbowó mọ́. Ẹ̀yin lẹ máa forúkọ Lizzy, orúkọ Lizzy, ẹ máa forúkọ Lizzy gbowó. Ẹni tó bá ti bí ìpọ̀rí ìyáláyà ìyáláyà èrè lórí social media, ẹ forúkọ Lizzy gbowó. Ẹ dárúkọ Lizzy abẹ́lẹ́ fẹ́ analyse ọ̀rọ̀ ayé ẹ̀ ló àkọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú péèjì ara wa. This time around, ẹ máa mú, ẹ máa oníkálukú máa mú kíní ẹ̀ lẹ́ni. Tó bá jẹ́ ìjọba ò bá mọ ohun tó máa yẹ kán ṣe, a máa ṣe ìdájọ́ ojúkorojú fúnra wa. Kò sí yẹn mọ́, ayé orí burúkú ti kọjá. Gbogbo àwọn tó rán yín jáde, ayé yẹn ti kọjá, ayé yẹn ti kọjá. Bẹ́ẹ̀ èèyàn ṣe wèrè this time around, ohun tó bá gbà la máa jọ fúnra wa. Kò ní dáa fún yàrá yà yìí. Ẹ̀yin lẹ́ máa dá Lizzy dùn, ẹ máa ní kó máa sọ̀rọ̀. Èmi ìyá ẹ̀ ni mò ń sọ̀rọ̀, ó máa sọ̀rọ̀. Ta ló máa ní kó máa sọ̀rọ̀? Kò ní sọ̀rọ̀ báwo? Ẹ kò kẹ́ máa sọ̀rọ̀. Kò ní sọ̀rọ̀ fún yín bo, kó dákẹ́ fún yín, kó má sọ̀rọ̀. Ẹ̀ ń fowó ẹ̀ ń forúkọ ẹ̀ gbowó, ẹ̀ ń bárúkọ ẹ̀ jẹ́, ẹ tún lọ, ẹ lọ bá lọ́jà. Transfer tọmọ yẹn ṣe, transfer yẹn gan òtí ẹ̀ tún wá ṣe pé ó decline. Transfer yẹn lọ. Ìgbà tó tiẹ̀ kọ́kọ́ send kíní yẹn sí mi, tó ń send ẹ̀, mo kọ́kọ́ wò pé, ah, ṣé bí transfer àmúni àbóyá ó dẹ̀ decline ni. Later táwa ń sọ̀rọ̀, táwa ṣẹ̀wà ráyè sọ̀rọ̀ lóru lóní kíní yẹn gùn o, kò ṣe pé ó decline, kò ṣe pé ó decline, owó lọ, torí pé wọ́n ti mọ̀ ọ́, wọ́n ti mọ̀ ọ́. Ẹni tí ò bá fẹ́ gbè pè mí, ẹ má wá síbí o. Ẹ̀yin kọ́ lẹ máa sọ fún mi pé nǹkan kan ní kí n sọ fún ọmọ mi fún mi. Mo ṣe máa sọ fún mi pé ẹ máa sọ fún mi pé kó dákẹ́. Ẹ̀yin kan ní ẹ Kó máa wá jó nìkan, kó kàn máa tajà ẹ̀. Ohun tó bí wọn nú gangan nìyẹn. Lizzy lè jó lásán, kó má wọṣọ, ọmọ tó wọṣọ, ọmọ tó ń tajà, ṣebí ohun tó ń bí wọn nú nìyẹn. Ṣebí torí pé ó ń wọṣọ ni, torí pé ó ń lo góòlù ni, torí pé ó ń ṣiṣẹ́ ni, torí Lizzy ń ṣiṣẹ́ ni, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni, torí ó wà lórí social media, ó ń pa owó ara ẹ̀ ni. Wọn ò fẹ́ rí rárá ni. Ohun tó lè jẹ́ kí inú wọn dùn ni pé kí Lizzy má wá sórí social media rárá. Kò dẹ̀ lè ṣeé ṣe. Akọ̀kẹ́ máa tajà ẹ̀. Social media ẹ̀ má kú òní ká lo Facebook àbí Instagram ẹni kìíní. Àwọn tó ní wọn ò ní pé kí a máa lò ó ká máa fi bully ara wa, wọn ò sọ bẹ́ẹ̀. Wọ́n ní ká tajà wa, social kìíní wa náà ní ká post síbẹ̀. Èèyàn kan ò lè dá ẹnìkan dúró lórí ibi tá a wà yìí. Ẹnìkan ò lè dá ẹnìkan dúró. Ohun tó ń run wọn nínú tó inú wọn ò dùn lè ní pé Lizzy ó ń fine lójoojúmọ́, Àkànkẹ́ mi ń fine lójoojúmọ́, ọmọ mi ń tajà lójoojúmọ́, ó ń wọṣọ gidi lójoojúmọ́. Àwa mú ká wí, ẹ̀yin kọ̀ọ̀kan wá sọ pé, ẹ̀yin kọ̀ọ̀kan wá sọ pé ẹ̀yìn Lizzy kí ló lọ ṣe lẹ́kọ̀ọ́? Ṣóun ó máa import gbogbo ọjà ẹ̀tàn ni? Ìgbà míì máa wà tó máa gbá pé kẹ́niyẹn kó lọ rajà lẹ́kọ̀ọ́ náà. Ṣe bẹ́ẹ̀ mi sọ fún yín pé mo rajà ń Kánò? Ṣe bá ọmọ là tèmi, ṣe bí Nàìjíríà náà wà? Àwọn tí mo ra léèsì lọ́wọ́ wọn, ṣe bí Nàìjíríà náà wà? Tí mo ra Swiss lọ́wọ́ wọn, kí n wá ní àfi tí n bá dé Swiss. Èèyàn lè lọ rajà lẹ́kọ̀ọ́, kí ló tí ò lè rajà lẹ́kọ̀ọ́? Torí ẹ̀ lọmọ yìí ṣe ń fi nǹkan cover rẹ̀, ó máa bora ẹ̀ délẹ̀ ni. Lizzy máa ń cover rẹ̀ ni, kò ń fẹ́ káwọn èèyàn rí òun. Ó dẹ̀ lọ sọ́jà nìyẹn. Àìmọye ẹlòmíì tó ń lọ sọ́jà tó jẹ́ celebrity bẹ́ẹ̀ tó máa múra bí ẹlẹ́hà, wọn ò ní fẹ́ káwọn èèyàn rí òun, wọ́n á dẹ̀ ṣe nǹkan wọn. But immediately tí wọ́n ti rí pé ó ti wà lágbo àwọn èèyàn yẹn mọ̀ọ́mọ̀ ni, ó ti wà lágbo àwọn adójúkọkọrọ sọ group, àwọn adójúkọkọrọ sọ tán ti rí wọn, tán ti mọ̀ pé àwọn wà, àwọn dààmú lẹ́tí plan pé ẹ fẹ́ ṣiṣẹ́ ibi pẹ̀lú ẹ̀. Ṣé wàá rí gbogbo nǹkan tẹ́ ẹ ṣe yẹn? Tó bá jẹ́ tòótọ́ ni ohun kan tẹ́ ẹ sọ pé tòótọ́ ni Lizzy ó wá sí ọjà, ó wá jí gold, àbò ṣe transfer tó jẹ́ pé owó yẹn ò lọ, ó wá lù yín jìbìtì ni, tó bá jẹ́ tòótọ́ ni, ẹ máa rọ́nà lọ o, ibi ò ní ṣẹlẹ̀ sí yín o, nǹkan kò ní ṣe yín o, ògo yín á máa tàn sí o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé irọ́ ni, tó jẹ́ ète, ẹ kóra yín jọ láti bà orúkọ ọmọ ọlọ́mọ jẹ́. Ẹ wo èmi dáadáa bí mo ṣe wà, eyín mi yìí ò kárí, mo gbé wáyé bẹ́ẹ̀ ni, 6.5 yín 7 ló ń jẹ́ bẹ́ẹ̀ ni mo gbé wáyé. Bí gbogbo yín ṣe wà yẹn, àtọmọdé àtàgbà tó wà láàrin yín, gbogbo iye ọmọ tẹ́ ẹ bá bí wọ́n máa ṣe ẹ̀sìn àwọn ọmọ yín máa ṣe ẹ̀sìn àjùmọ̀ṣe. Àwọn ọmọ yín ò wá ní rí ògo lò. Gbogbo àwọn ọmọ yín, tó bá jẹ́ irọ́ ni nǹkan tẹ́ ẹ ṣe yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń gbé kiri, tẹ́ ẹ ń kọ comment, tẹ́ ẹ ń lólè lọ́mọ yẹn, tẹ́ ẹ ń pe Lizzy Anjorin lólè, bẹ́ẹ̀ bá bígba ọmọ, gbogbo àwọn ọmọ yín máa bà inú jẹ́, wọ́n dẹ̀ máa máa jalè kiri. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń pe ọmọ, tẹ́ ẹ̀ ń pe Lizzy Anjorin lólè, tẹ́ ẹ̀ ń sọ nǹkan tí ò kì í ṣe tọmọ yẹn, tẹ́ ẹ̀ ń sọ sí Lizzy ò pa yín lọ́mọ jẹ, ọkọ ló fẹ́. Gbogbo yín, bó ṣe lè wù ká ẹ pọ̀ tó, ìbànújẹ́ lẹ máa fi lo ilé ayé yín. Tó bá jẹ́ pé irọ́ ni o, èpè yìí ò ní ṣẹ mọ́ yín lára. Ṣùgbọ́n tó bá jẹ́ tòótọ́, ẹ kàn wá parọ́ mọ́ ọmọ yẹn ni, tí wọ́n bá ń pín ògo ní sísì, àwọn ọmọ yóò ní rí pín bẹ̀. Kí ni Liz ṣe fún yín? Kí ló ṣe fún yín? Kí ló ṣe fún yín? Mo sọ fún yín nínú ìtẹ́ ń bá bọ̀ yìí bẹ́ẹ̀ ẹ lẹ́yìn ká ẹ jásẹ̀ ẹ, èmi ò gbàdúrà ká ẹ ṣẹ́wọ́, ẹ máa jásẹ̀ ni lórí tó wà lẹ̀, ẹ máa jásẹ̀ ni. Èmi ò gbàdúrà ká ẹ jáwọ́. Ọlọ́pàá jọ máa kó gbogbo wa ni. Kò sẹ́ni tó ń bẹ̀rù ọlọ́pàá, kò dẹ̀ sẹ́ni tó ń bẹ̀rù àti bá yín ṣẹjọ́. Èmi wà lé lẹ́ni time, mo wà lé fẹ́ anybody yín. Àníkẹ́ ẹ yórí burúkú ṣe, àníkẹ́ ẹ yórí burúkú ṣe, ẹ yórí burúkú ṣe ni. Kò sí nǹkan kan bẹ̀ ju pé kẹ́ ẹ yórí burúkú ṣe. Tẹ́ ẹ bá dẹ̀ lẹ́ wà ní yórí burúkú ṣe, tẹ́ ẹ lẹ́ wá dúró, ẹ fẹ́ máa ṣe ẹ fẹ́ máa borúkọ èèyàn jẹ́ lórí social media yìí ni. Ẹ gbàgbé wèrè, èmi máa dúró tì í sẹ́.
Ọbaálé Elizabeth ni mí, ìjọba ni mí, ìjọba ọba tó máa ń pè ìjọba, ìjọba rè, ìjọba ni mí. Ọlọ́run ìjọba ń gbóhùn tèmi. Gbogbo ẹ̀yin tó kù, ariwo yín ẹ̀ hàn létí ìjọba níjọba ń gbóhùn tèmi. Ẹ lè ṣe nǹkan kan fẹ́ anybody, ẹ lè ṣe nǹkan kan fẹ́ anybody. Ṣé o bá wa ṣiṣẹ́ ni o lè jẹ́ ń bẹ̀? O ṣiṣẹ́ ìjọba, o lè jẹ́ ń bẹ̀. O fẹ́ fètè wọlé. Ayé àtijọ́, àwọn olóṣèlú ìsìn, gbogbo wọn náà marry, they are all married. Gbogbo àwọn senators wa are married. Wọn ò ṣe ṣìnà mọ́. Àwọn tó ṣe ṣìnà nù wọn ti tọ́jú kinní wọn. Nígbà tí mo mọ̀ pé ṣe ọmọ pẹ́ máa gbé fọ́tò wọn síta, wọn ò ṣe ṣìnà mọ́. Àwọn senator ta ní sìn, wọn kò káwọn àwọn yẹ̀yẹ̀ bíríìtì kankan jẹ mọ́. Gbogbo senators wọn ò kó yẹ̀yẹ̀ bíríìtì jẹ mọ́. Àwọn tó wà ní rep wọn ò kó yẹ̀yẹ̀ bíríìtì jẹ. Àwọn House of Assembly gan wọn kó wọn jẹ mọ́. Wọ́n ti ń ṣiṣẹ́, wọ́n ti ń roko etílé. Àwọn ọmọ tó fàìn tí wọn kì í ṣaláriwo wọn, àwọn ẹ̀ nọ́mbà ṣe wọn ò ṣe olórí burúkú, wèrè orí burúkú yín o. Kẹ́ ẹ bá wọn sùn, kẹ́ ẹ lọ ya fọ́tò abẹ́, kẹ́ ẹ ya fọ́tò òdì wọn, kẹ́ ẹ máa gbé wọn kiri. Wọn ò ṣe mọ́. Wọ́n ti gbọ́n. Kò sẹ́ni ṣerú ẹ̀yìn mọ́. Kò sẹ́ni tó wà ní government officials kan, kò sí government officials tó ń ṣiṣẹ́ orí burúkú mọ́. Gbogbo wọn ti mọ̀, wọ́n ti mọ̀ pé ké everything. Wọ́n ti mọ̀ pé ké ni, wọ́n ti mọ̀ pé wọ́n ti rán everywhere. Wọ́n ti mọ̀ pé kò ṣiṣẹ́, wọ́n ti mọ̀ pé ó ti slack. Gbogbo wọn ò ṣiṣẹ́ wèrè mọ́. Tó ẹ pọ́n ṣiṣẹ́ wèrè ni, ṣèfẹ́ ní kán wá gbé mi náà bíbà, ṣèfẹ́ ṣe oríṣiríṣi ń bi abẹ́ yá wèrè, àbáwọn ìyá abẹ́ ń ṣí èrè, abẹ́ yá wèrè. Àwọn olórí burúkú tó ń tẹ̀lé, èyí tó wà lórí ìwé iṣẹ́ àti ẹ̀mí wọn gbé ni. Èyí tó sì ń rìn gan, walking corpse, ẹ̀mí yàrá yẹ ẹ̀ gbé. Èyí tó wà nínú kòtò tó jẹ́ pé ó sínwín kú ni, ẹ̀mí ẹ̀ gbé ni. Olórí burúkú náà wọlé. Àwọn tá lè ń bá wí, àwọn tá lè fẹ́ máa dẹ́rù bà? Orí yín burú dà ní, ẹ̀yin olè burúkú, olè. Àníkà ẹ̀yẹ sórí burúkú mọ́ la sọ fún yín. Àníkà ẹ̀yẹ sórí burúkú. Ẹ ká sẹ́ ẹ bá yẹ kí lìsì sọ̀rọ̀ mọ́, ẹ bá yẹ kíní kan. Ẹ lọ, orí yín burú dà ní. Ẹ lọ fẹjọ́ tèmi sùn CAC. Ẹ lọ fẹjọ́ mi sùn CAC ká ní kán yọ mí kò kí má di deaconess mọ́. Fún mi bá máa, wọ́n máa sọ fún mi pé mi máa, wọ́n máa sọ fún mi pé mi ni ṣebí Jésù ni mò ń sìn. Ìbúnjọ ni mi. Wọ́n máa sin Jésù gan nu yàrá mi, tí màá máa kọrin, tí màá máa jó, tí máa rà lù sínú ilé, tí màá máa jó. Bá dẹ̀ máa dáadáa mẹ́wàá mi máa lọ dá fáwọn afọ́jú, má máa dá kí n máa lọ dá. Àwọn tá a fẹ́ máa fi ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì dẹ́rù bà? Orí yín burú dànù, ẹ̀ ń ṣí eré ni. Èmi gbóyè deaconess wà látọ̀run ni. Àbọ̀ sọ fún yín pé mo wà náà tó bẹ̀bẹ̀ gba deaconess. Iṣẹ́ ọwọ́ mi náà fi fún mi deaconess. Àbórí yín bàjẹ́. Àwọn tá lẹ̀ ń bá wí? Tá lẹ fẹ́ máa sọ ẹ kinní kan CAC? Ẹgbẹ́ kinní, ẹgbẹ́ lọ CAC, ẹgbẹ́ mi kiri, ẹgbẹ́ mi kiri ká ní kí CAC yọmí sí ẹ kán yọmí deaconess. Àwọn tá lẹ̀ bá, àwọn tá lẹ̀ fẹ́ máa dẹ́rù kan yọ díkì, tá lẹ̀ fẹ́ máa dẹ́rù CAC bá? Àwọn tá lẹ̀ bá wí? Ẹ̀ ń ṣí èrè ni. Èmi wà náà tẹ́ fẹ́ dẹ́rù bà ni. Àbọ̀ sọ fún yín pé mo bẹ̀bẹ̀ gba deaconess ní CAC. Ẹ lọ gbé kinní, ẹ lọ fẹjọ́ mi sùn. Kọ́ ní kí ló dé kí mo kọ́ sọ pé mo ní ká yé sórí burúkú wọn lórí social media. Kẹ́ ẹ wá ní wọ́n ní kọ́ lọ yọ àwọn deaconess kan support yẹ. Liz Anjorin, ìyàwó Chief Alhaji Abdulateef bọ́ba ṣèlú ti wá, bàbá olóyè, bàbá onímọ́tò, èèyàn pàtàkì pàtàkì, àná mi tó ń tọ́jú mi. Ṣẹ̀bẹ́yìn náà mo kò ń tọ́jú àná. Aláǹgbá gẹ̀ràn jọ̀bọ̀ jọ̀bọ̀, èmi mò ń gbádùn ní ìsìn. Èmi àná kọ̀ǹfàmà àná yé ó jó wọn. Èmi ni mò ń gbádùn àná mi, àná tèmi tó gbàsíkì. Liz, bá mi fún wọn ní èpè jẹ ẹ̀sìn tiẹ̀, fún wọn lépè. Àwọn dẹ̀ máa bá kí àwọn máa ṣàmì sí i nígbà táwọn èèyàn bá fẹ́ bà tiẹ̀ jẹ́. Pásítọ̀ gan, Bíbélì gan náà, Jésù fi àwọn tó ó fi wọ́n ré ṣé.